Sanwó-Olu gbadé lórí Gbadebo ẹgbẹ́ Labour, àlùbami ló lù ú mọ́ ibùdó ìdìbò ẹ̀. Olùdíje fúnpọ̀ gómìnà lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Gbadebo Rhodes Vivour, ní ìbò ibùdó ìdìbò òun fúnra ẹ̀ ti já bọ́ lọ́wọ́ ẹ̀ báyìí. Gómìnà tó wà nípò, Babájídé Sanwó-Olu, ló wọlé níbẹ̀. Ìbò 18 péré ni ọkùnrin náà rí nígbà tí Sanwó-Olu mú ìbò 29 níbùdó ìdìbò Gbadebo. Abdulazeez Ọlájídé Adédìran táwọn èèyàn mọ̀ sí Jandor, tó jẹ́ ojúgbà àwọn méjèèjì yìí lẹ́gbẹ́ òṣèlú PDP ní tiẹ̀ mú ìbò 2 péré ládùúgbò àwọn Gbadebo. Fúnkẹ́ Akíndélé náà pàdánù wọ́ọ̀dù ìdìbò rẹ̀ sọ́wọ́ Sanwó-Olu. Gbajúgbajà arẹwà òṣèré tíátà ilé wa tó tún ti di gbajúmọ̀ olóṣèlú báyìí, Fúnkẹ́ Akíndélé táwọn èèyàn mọ̀ sí Jennifer, tí í ṣe igbákejì olùdíje fúnpò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkó, ti ṣe bẹ́ẹ̀ pàdánù ibùdó ìdìbò rẹ̀, ìyẹn ibùdó ìdìbò 19 Ìtàró Square, wọ́ọ̀dù Àga Ìjùmù, Ìkòròdú nípínlẹ̀ Èkó sọ́wọ́ gómìnà tó wà lórí àlééfà, Babájídé Sanwó-Olu ti ẹgbẹ́ All Progressives Congress, APC, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí tí ìbò gómìnà àtàwọn aṣòfin ìpínlẹ̀ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí èsì ìdìbò tí wọ́n kó jọ lágbègbè ibẹ̀, 19 péré ní ẹgbẹ́ òṣèlú PDP rí mú nígbà tí APC ní ìbò 87. Ẹgbẹ́ Labour Party kò ní ju ẹyọ ìbò 3 péré lọ. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ àwọn ìròyìn yìí fún Aláròye Online Television.